Níbikíbi tẹ́ bá wà, mo kí gbogbo yín o, mo kí yín ní tẹ̀sọ̀tẹ̀sọ̀, mo kí yín ní gbogbo ọ̀nà. Ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo yín pátápátá ni mo kí. Mi ò kọjá àyè mi ò, mi dẹ̀ fira mi wọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni mi ò disrespect any one of you. Mi ò disrespect any one of you. Mo kí yín o, ẹ̀yin family wa, ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé wa lórí ọ̀rọ̀ Yorùbá Nation, gbogbo yín ni mo kí pátápátá. Mo dẹ̀ kí àwọn tí ò tẹ̀lé wa náà, tó ń dúró dìgbà tó fẹ́ tẹ̀lé wa, mo kí ẹ̀yin náà. Mo dẹ̀ fìbà fún àwọn tó yẹ kí n fìbà fún. Mo take permission láti ọ̀rọ̀ family mi láti ṣe nǹkan tí mò ń ṣe all the time. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n máa ń fún mi ní ààyè láti jáde lọ bá àwọn èèyàn wa sọ̀rọ̀. Mo dẹ̀ tún wá dúpẹ́ lọ́wọ́ àwọn tá a jọ wà níbí lénìí ní àdúgbò yìí. Mo ní heritage pẹ̀lú mi tí mò ń kí wọn, tí mò ń kí wọn tọ̀sán-tọ̀sán, mo ń kí wọn tòru, mo ń kí wọn pé wọ́n kú iṣẹ́ wọn lára ní Birmingham wà mo ti ṣe tó yìí. Mo dẹ̀ tún kí ìyàwó mi àtàwọn ọmọ mi náà kí wọ́n ṣe. Mo dẹ̀ tún kí everybody around me pé òun tẹ̀ ń ṣe Yorùbá Nation. Ẹ̀yin tẹ́ believe nínú ẹ̀, mo kí yín. Ẹ̀yin tẹ́ ò believe nínú ẹ̀ náà, mo kí gbogbo yín. Gbogbo àná kan la máa sùn, la máa kọjú sójú ibi kan náà. Àwọn kan wọ́n ń pè wá lọ́dẹ̀, àwọn kan dẹ̀ ní wọ́n believe nínú nǹkan tá à ń ṣe. Wọ́n mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pátápátá pé at least some of us have the courage of coming out and do what we are doing, even though tọ́wọ́ tẹ̀lé pé à ń tọ́ra wa jẹ ni, tọ́wọ́ tẹ̀lé pé nǹkan tá à ń ṣe kò make sense, but a sì dúpẹ́ pé we are doing it and a dẹ̀ rẹ́nìkan àbẹ́ni méjì tó máa believe nínú nǹkan tá à ń ṣe. Lẹ́ni mi ní pẹ́ rárá torí ibi tí mo wà yìí, mo kàn sáré wá ṣe àwọn business kan ní Birmingham and mo wá gbọ́ voice note kan, so mo ní láti jókòó láti sáré sọ̀rọ̀ pa voice note tó pa. By the time mo fi padà délé, á ti rẹ̀ mí, mi ò ní lè sọ ọ̀rọ̀ púpọ̀ mọ́, má lè má kàn lọ sùnrin. Àní bí ọ̀rọ̀ yẹn ṣe ń gbé mi nínú ni màá fẹ́ sọ. And I'm pleased, if you are watching, help us share this broadcast and subscribe to our channel so that a bá ti ń ṣe program, ẹ máa rí notification wa all the time. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nígbà gbogbo ló fún wa ní ìmọ̀ràn, ó dẹ̀ fún wa ní space láti ṣe nǹkan tá a fẹ́ ṣe. Ó dá wa sí, kò fi wá sílẹ̀, kò jẹ́ kọ́ta béèrè pé ibo lọ́lọ́run wá wà. Even though bá a bá rí owó kọ́ ilé, tá a ra mọ́tò, but a sì ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé à ń sọ àwọn ọ̀rọ̀ kan fún àwọn kan tí wọ́n dẹ̀ ń rí one or two things out of what we are saying. My name is Olugbedu, as you all know. Ní ọ̀sán yìí, ọ̀rẹ́ mi kan send message kan sínú fóònù mi. A lot of people ló máa ń send. Mo dẹ̀ ní kó tẹ̀ tó ya mọ́mì mi késẹ̀tì, ya késẹ̀tì tó máa fi notification báyé bá yára bá everything around me jẹ́. "Hey, Gbedu, listen to this. You must listen to this." Gbogbo ala l'opinion wa, and your own opinion are different to mine, but we all have our own opinions that we need to follow, whether you like it or not. It's your own opinion and my own opinion is my own opinion. Nǹkan tó ṣẹlẹ̀ ní last week tí àwọn kan tí wọ́n ń, as far as I'm concerned, tí wọ́n ń campaign fún olóṣèlú, campaign mi rí sí opinion tí wọ́n fẹ́ gba Èkó, báwọn ṣe rí nìyẹn, bí mi ṣe rí ọ̀tọ̀, because ẹ̀yin lẹ ń béèrè fún one Nigeria. Ẹni tó bá dẹ̀ ti ń béèrè fún one Nigeria, ó yẹ kí Yorùbá kó lè ṣe governor nílẹ̀ Yíbò, ó yẹ kí Yíbò náà lè ṣe governor nílùú Yorùbá. Ẹ̀yin tẹ́ ń béèrè fún one Nigeria nìyẹn o, but ẹ̀ ń béèrè fún one Nigeria, one Nigeria tẹ́ ń béèrè fún yàtọ̀ sí nǹkan tó wà nílẹ̀. Àwa tá dẹ̀ jáde pé ẹ wá, ẹ jẹ́ ká gbé kinní yìí wò, ọ̀rọ̀ kan náà là ń sọ látijọ́ yìí. A dẹ̀ ń try láti convince àwọn èèyàn. We are still saying the same thing pé we believe in Yorùbá Nation. Ẹ wo ibi tí mo wà lẹ́nu ìsìn, oríṣiríṣi machine lọ kó wá síbí.
Tó yẹ pé ó jẹ́ bí ìyàlẹ́nu fún mi fúnra mi, tó yẹ kí mo wà confused láti máa rí àwọn machines yẹn. Àwọn machine yẹn so good tó yẹ pé wọ́n lè print in a, mo rí kan tí mo lè show fún yín, ó print in a second, 1 second printing ló ṣe. Wọ́n kàn ju kíní ẹ̀ sílẹ̀, ó dẹ̀ print ẹ̀ print. That is what they call technology. But how did they get to that kind of technology? Because wọ́n rí ìrànlọ́wọ́ government, wọ́n dẹ̀ rí ìrànlọ́wọ́ àwọn èèyàn lọ́ fi débẹ̀. Ẹ wo machine, ẹ wo machine tí ma, ẹ wo machine. I put it on my platform, you will see it. Ìṣẹ́jú kan ló print kìíní yẹn, 1 second ló máa print ẹ̀. Ẹ máa wo bó ṣe tẹ̀, and it's going to print it in 1 second. Ẹ wo bó ṣe fi sí, ó máa fi sí sí yẹn o. 1 second ló print gbogbo nǹkan tó wà lára ẹ̀. That's technology. And bá ṣe help wọn, the government ṣe support wọn, tó fún wọn ní àyè. Ẹ wo most of the machines tó wà níbí, èmi àti Heritage la wà níbí tá à ń sọ̀rọ̀ pa machines wọn yẹn. They can use the machine in Nigeria, but ṣé wọ́n lè lò láì níná? Ẹni tó máa ra machine almost 1 million tí kò ní rí náà lò, tí náà máa ba yé ẹ̀jẹ̀, báwo ló ṣe fẹ́ encourage láti ṣe nǹkan míì? This is what we are talking about. Ẹ wo owó tó ń ná nínú election, ó tó ṣe iná sí Nàìjíríà. Ẹ wo owó tí APC fi ra presidential kíní wọn. Oh, it's not much enough for them to pack all those money together and put electricity in Nigeria that it will not schedule for 1 second. And then this is what we are campaigning about. If you have a better Nigeria, why will we be campaigning for Yoruba land or Yoruba nation? If you have a better Nigeria, how will we be talking about Yoruba nation? Tí ọmọ bá ń gbádùn ayé ara wọn, tí free education wà, there is good road, tí good security wà, why will we be talking about Yoruba nation? Look where I'm sitting down here. It's out of Birmingham. We got here through driving. No kidnapping, no checkpoints, nothing, and we are here doing what we have to do. But I got a voice note today that somebody sent to me, and I was shocked when I heard it. And before I talk about it, I will play the voice note. There will be a little bit of noise here, but bear with me. Bear with me, because I can't wait to get home. And when the director go to Remy, I want you to listen to this voice note, please.
Ẹ káàárọ̀, báwo ló lọ yẹn tó mẹ́ta?
Oh God.
Kí ló ṣẹlẹ̀? Ọ̀rọ̀ yìí ṣá máa ń dà. Tí wọ́n ti gbọ́ àwọn voice note tí ìgbà mi bá dẹ̀ máa yí lẹ̀. Ó ga ọ́. Àwọn tẹ bá ti nílẹ̀ tẹ́lẹ̀ náà, ẹ ṣá máa send ẹ̀ sí ìjọ kí n máa gbọ́. Voice note yín nìkan ni o, kì í ṣe tàwọn eruku yẹn. So kọ́lọ́ aláàánú kó ṣàánú fún wa. Ọlọ́run kò kádàrá pé ọ̀rọ̀ máa tún wáyé lórí ọ̀rọ̀ yẹn, torí tẹ́mi gan sì tẹ̀kùn send yẹn kò fi fọ́ mi sí fẹ́ sọ̀rọ̀ díẹ̀ lé lórí. Torí mi ò ní time fún gbogbo àwọn àgbà téèyàn kì í ṣe kékeré, so mi ò ráyè. Ṣé ẹ rí, tẹ́ bá gbàgbé, níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, èmi àti àjọ wà náà ni àjọ múlé tira wa lórí ọ̀rọ̀ yìí. Ẹni pa kan náà ni pé ó yẹ káwa náà lè support nǹkan tó máa ní ṣe pẹ̀lú Yorùbá yìí. Àlè lajú lè báyìí kó máa lọ wọn bá ohun táwa náà bá ní àtàgbára tá a bá ní káwa náà fi ṣe. Òdodo òun la fi pinlẹ̀ kínní yẹn. Ṣùgbọ́n bá tèmi ti rí bó ṣe ń lọ, ló yẹ kí mi fàṣẹ yìí pé àwọn tá a mú létí, àwọn tá a kó mọ́ra, àwọn tá a ń gbóhùn wọn, àwọn tó ń pera wọn láṣíwájú, èmi ti mọ̀ pé scammer ni. Ó ti yé. Ṣé ẹ rí nǹkan tẹ́mi fẹ́ kẹ́ ẹ mọ̀ pé, ṣé ẹ rí gbogbo ọ̀rọ̀ tẹ́ máa ń sọ yẹn, òdodo ni bó ṣe rí lẹ ṣe sọ yẹn. Ṣùgbọ́n nǹkan yìí gbé dání ọ̀tọ̀, mo ti sọ fún yín tẹ́lẹ̀, ó kò dà pé ẹ tẹ̀lé ọ̀rọ̀ yẹn. Nǹkan yìí gbé dání kò papọ̀ mọ́ tí gbogbo àwọn tẹ́ ń rí yẹn gbé dání o. Ẹ̀yin nìkan mo fẹ́ rí pé ẹ̀ ń sọ pé ẹ fẹ́ gba Yorùbá nation. Kò sẹ́ni kan tí ń bá yẹn ṣé gbogbo Yorùbá nation tẹ́ ń gbọ́ yẹn, cash out ló bá dé o. Àwọn èèyàn ń cash out lórí ẹ̀. Báwo la ṣe fẹ́ jẹun? Báwo la ṣe fẹ́ mẹ́? Ó dà sí wọn rẹ̀ jẹun. Ẹ̀yin náà ṣáà ní bí gbogbo òlu ṣe rí. So báwo la ṣe fẹ́ jẹun? Ìyàwó àtàwọn ọmọ mi, ṣé èmi rán wọn school? Ẹ kẹ̀kẹ́ èmi náà gbọ́dọ̀ kọ́lé, mo gbọ́dọ̀ ra mọ́tò. Òun ló gbé ọ̀pọ̀lọpọ̀ dé gbogbo bí Yorùbá nation tẹ́ ń rí yẹn o. Kì í ṣàníyàn pé Ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ẹ rí pé bí àwọn gọ̀ yẹn, wọn àgọ́ wọ́n kàn ń sọ nǹkan táwọn ayé máa gbọ́ láti lè gbowó lọ́wọ́ wọn ni o. Àwọn náà mọ̀ pé kò sí nǹkan tó jọ mọ́ bá yẹn o. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ nú ara rẹ̀ o. Tí olófin máa ń dàbí pé ọ̀rọ̀ tẹ́yìn bá sọ, ó máa ń dàbí pé bí ẹ̀ ń jáṣe nígbà pé ẹ̀yìn lẹ̀ ń já èmi mú ẹ̀rọ pé ẹ̀yìn lẹ̀ tí máa ń gbà mí ọdún mi ò kì í gbọ́ wọn náà, mi ò dẹ̀ kì í tẹ̀ lọ́rọ̀ wọn, ṣùgbọ́n ẹ̀yìn lẹ̀ ń jáṣẹ́. Ẹ̀yin gẹ́lẹ́ tí wọ́n ń ẹ̀ láìta àwọn èèyàn kọ̀ọ̀kan mi tó ti sùn pé àwọn pípọ̀ yìí ń gbé wa mọ́ra ni. Kò sẹ́ni nǹkan tó ṣé ní gbogbo nǹkan yẹn. Jẹ́ kí mi ò sọ fún yín, ilé ayé afẹ́fẹ́ ó máa fẹ́ wá, ó máa gbé nǹkan kan wá tó máa rí ní táwọn èèyàn máa jẹ lọ lórí ẹ̀. Tó bá tún yá, èèyàn á lọ ibi àtúndé. Gbogbo àwọn kan tẹ́ ẹ rí tó ṣẹlẹ̀ yẹ, Yorùbá Nation kìíní kan tó kálukú sọ, tó ń jáde, tó kálukú tẹ́ mọ̀ rẹ́ lóbi tí wọ́n làágùn, àwọn fìyà jẹ wá, wọ́n lè kí wọ́n fìyà jẹ. Irọ́ ní wá tí ó jẹ ní wà tí ẹ ti ra sáà. Irọ́ ni, irọ́ ni, scope ni gbogbo kìíní. Mo sọ fún yín tẹ́lẹ̀ pé scope ni tó ti yín. Everybody náà kàn wò pé ah, ó yá, kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀ ó dà ń gbàtàn pariwo Yorùbá Nation, ọwọ́ ta náà ti fẹ́ lọ gbà? Ilé ta ní Yorùbá Nation yẹn? Ta ló dì mú? Táwa lọlé, ta ló bá gbóyà ẹ bá wa mú Yorùbá Nation wa dà? Ó yẹ bá ẹ fi gbé wa lọ́wọ́. Irọ́ gbogbo ẹ̀, scope ló bá dé. Sáwọn dèdèrè tí wọ́n kóra wọn jọ tí wọ́n ń parọ́ yìí, sáwọn náà ló fẹ́ darí ilẹ̀ Yorùbá tá à ń sọ yìí? Sáwọn fake human being tó yẹ pé wọ́n mú ọ̀rọ̀ kan lónìí, yóò yàtọ̀ sí tí wọ́n sọ lọ́la, tí wọ́n sọ lọ́la. Kí wọ́n làwọn, kí ni ìyàtọ̀ nú àwọn àtàwọn tá a sọ pé wọ́n fìyà jẹ wá ní Nàìjíríà? Kí ni ìyàtọ̀ nú wọn? Ta ni reality nu gbogbo tẹ́lẹ̀ sọ pé ah, ẹni ṣe finú tán, ó yá ṣaṣíwájú wa nínú àwọn tẹ́ ń padà tó ń pariwo Yorùbá Nation? Ẹ̀yẹ mú jáde. Ta lè yan rí tẹ́ trust pé ah, ẹni yìí tó yóò kó wa délẹ̀ ni, tó bá dẹ̀ kó wa délẹ̀ kò ní í dá wa? Sáwọn tí wọ́n ti ń dá, tí wọ́n ń dára wọn gánú ilé ara wọn, tí wọ́n ń dá ìyàwó wọn, ń da ọmọ wọn, wọ́n ń da ọkọ wọn, wọ́n ń da ìyàwó wọn, sáwọn yẹn ni tí wọ́n kàdúgbò kàn ń sọ tiẹ̀ ni. Kò sí Yorùbá Nation kankan níbi kankan, wọ́n kálukú kan wọn àti ó jẹ ni. Mo ti sọ fún yín tẹ́lẹ̀ wípé ìwọ̀nba ó ní kẹ́ ẹ tẹ̀ láwọn pípọ̀ yìí mọ́ wọn níbi kankan tí wọ́n ń lọ. Cash out ló bá dé, scammer ni wọ́n. Wọ́n á jókòó, wọ́n á rorí kí la fẹ́ sọ fáwọn èèyàn, kí làwọn èèyàn fẹ́ gbọ́ tí wọ́n fi dáwó fún wa. Nígbà tí wọ́n ti gbọ́ pé owó wà ń bẹ̀, ṣáwọn èèyàn síbẹ̀ mọ Yorùbá, ṣé Yorùbá máa ń ṣe nǹkan ọ̀fẹ́ ni? Owó wà ń bẹ̀, ẹ kí wọ́n send owó láti lóyìnbó tí ẹ mógùn pọ̀ ní ayé, àwọn mógùn pọ̀ ilé ayé tá a wà yìí, ẹja lẹja ń jẹ sanra ni. Mo ti sọ fún yín, gbogbo àwọn pásítọ̀ sí ẹ rí yẹn dájọ́ ti bẹ́ẹ̀ gẹ́gẹ́, scope ló bá dé. Idán ni gbogbo kinní yìí. Ká gbẹ̀yàn mọ́ra, ká sọ pé ah, Jésù ń bọ̀, Jésù ṣe kinní kan kinní kan, ẹ wọ́n wà fọn trumpet, wọ́n wà fọn kinní kan, yóò wà kó wa lọ. Níbo ni Jésù ń kó wa lọ? Ṣe ṣe àti jẹ àti mú ni. So àwọn tó mọ̀ pé wọ́n ń suffer, tó mọ̀ pé torí àìtó àìní ni wọ́n fi wá, yóò sì tún máa rí wọn jẹ. Ó yẹ dá ìdá mẹ́wàá, ó yẹ fowó sínú kóló, ó yẹ fowó sínú kinní kan. Sẹ́yìn tí pásítọ̀ tó ń tọwọ́ bá kó tó ń náà dá ìdá mẹ́wàá tí ń fowó síbẹ̀, wọ́n hàn ní fi síbẹ̀, wọ́n ń kówó yín. So nǹkan yẹn, the same level náà ló jọba dé. Scope ni èyí náà máa ń jí náà ni yóò wò pé ah, ọ̀gbẹ́ni, bò láti fẹ́ mí ìkẹlẹ̀ àyíṣà wà ní díẹ̀ yẹn ni yóò tó wọn dẹ̀ gbé kẹ̀kẹ́ kalẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ máa believe pé yẹn gidi, yóò dẹ̀ lo scope, yóò dẹ̀ máa ranjú wọn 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 wọn. Ẹ̀ẹ́dẹ̀ believe pé ah, òótọ́ lẹni ìgbé dání. Ìyẹn wo lè yẹn tó gbádùn gbogbo àwọn tẹ́ ẹ rí yẹn? Ọ̀rọ̀ yóò máa tako tí wọn kò lè papọ̀. Mo sọ fún yín, ẹ̀yin kan jáde ti yín bí pé ẹgbẹ́ reality dání pé ẹ ah, kán mọ sòdodo. Ó dà tí ò lódodo lẹ́nu tẹ́ ẹni kó mọ sòdodo. Kí lè fẹ́ káwọn bá yóò sọ nísìn? Ebi táwọn sọ náà ni pé Yorùbá Nation àgbà lọ́la, àgbà lọ́tún náà. Ẹ̀ sọ èyí fẹ́ jẹ́ kán mú Yorùbá Nation wà bá yẹn, àbí níbo ni wọ́n ti mú wa? Ọ̀rọ̀ yìí kan máa ń pa mí lẹ́rìí tí mo bá ń gbọ́. Ṣé ẹ rí gbogbo àwọn level yẹn? Ẹ má yẹ ká dì sí fara wa. Ẹ ṣe ra sàn. Gbogbo àwọn tẹ́ ẹ rí yẹn tí wọ́n kóra wọn jọ yẹn, tí wọ́n ń pariwo, tí wọ́n ṣe gbogbo ẹ̀ yẹn, tí wọ́n bá fẹ́ jáde, before kan tó lè jáde, before kan tó lè ṣe anything, wọ́n á ti wo kí ni àwọn fẹ́ sọ. Etiquette ló fi mọ́ dára pé bóyá iṣẹ́ wọn máa ń já, torí kò sí bó ṣe máa parọ́ títí títí títí, o ò lè parọ́ fún gbogbo everybody kó o dẹ̀ jẹ́ lọ. Àwọn kan máa wà tí ẹ pé ọpọlọ wọn máa ṣí, àwọn kan máa wà ọpọlọ wọn ò lè ṣí.
Yes, tẹ bá gbọ́ nǹkan tí brother yẹn sọ, ó ní Yorùbá Nation, ó ní ìbúná ti fẹ́ lọ gbà, ó ní owó ọ̀tá tí wọ́n fẹ́ lọ gbà. Sorry, mi ò blame ẹni tó send voice note yẹn, mi ò blame ẹ̀ rárá. Reason ni pé àwọn kan wà lára wa lóòótọ́, nǹkan tó sọ yẹn gangan ni wọ́n ń ṣe. Nǹkan tó sọ yẹn gangan òun ni wọ́n ń ṣe. Wọ́n ò rò tí nǹkan táwa ń rò. Ó dẹ̀ mention a lot of things tí mi ò lè play ẹ̀tọ́ torí mi ò lè pẹ́ lórí broadcasting. Màá ṣe lè máa tún ṣe part two, but part two yẹn mi mọ́jọ́ tí màá ṣe. But bí mo ṣe ní mo fẹ́ fi yé brother yẹn Orúkọ tèmi Olúgbẹ̀dú ló ń jẹ́. Èmi dúró tán lórí Yorùbá Nation ni, and àwọn colleagues mi kankan tí mo mọ̀ bẹ́ẹ̀ tó dúró tán lórí Yorùbá Nation, mo mọ nǹkan tá a ti lose sí i, mo mọ iye tí owó ti tiwa, owó ti tèmi tó lọ sínú Yorùbá Nation ní time, nígbà kan, ní àkókò. Mo dẹ̀ mọ resources tí mo ti lose sínú ẹ̀. Mo mọ ẹni tó ń bá mi sọ̀rọ̀ lánàá tó nítorí Yorùbá Nation ló ń ṣe ra mọ́tò yìí kóun máa fi ṣe campaign, wọ́n mú wálẹ̀ ni. Mo mọ ẹni tó ń bá mi sọ̀rọ̀ tó ń show mi ní so many things pé because of Yorùbá Nation, this is what I've done. But àwọn tó ń cash out lórí Yorùbá Nation ló ń dá problem yìí sílẹ̀. Àwọn tó fẹ́ di èèyàn, tó fẹ́ fi di èèyàn by force, àbí tó fẹ́ fi Yorùbá Nation pé kó fi mọ̀ wọ́n. Àwa ṣe Yorùbá Nation because of àwọn 60 million people tí wọn ò tí ì rí ọ̀nà bá lọ ni. Àwọn àkọ́kọ́ sì wọ́nà àti bá lọ. So tí má ní mo wá síta, mo wá fi Yorùbá Nation cash out, ó dà kí mo mi ò serious. And ẹni tó send voice note yẹn, mo fẹ́ fi dé ya lẹ́, mo fẹ́ fi ya sọ fún pé àwa kan wà tẹ́ pé kí Yorùbá Nation tó dé láti ní orúkọ láyé tí mo wà. Resources wa inú Yorùbá Nation ló rán ló rìn sí. Ẹni tó ṣe voice note yẹn, mo fẹ́ sọ fún pé kó rántí pé àwa táwa ṣe ṣọ̀tẹ̀ tẹ́lẹ̀, irú àwa báyìí, èmi, Kóìkì Heritage táwa ní UK ní mo mọ̀ yẹn, bàbá Fatai àti Ọ̀túnba, àwa máa ń polówó àwọn olóṣèlú kọ̀ọ̀kan, àmọ́ olóṣèlú kan tá a máa ń ṣiṣẹ́ fún wọn nígbà election tó lọ. Ìmúmọ́ millions tí mo ti lose tí tó yẹ kó wá sí ọ̀nà ọ̀dọ̀ mi ta bàbá nítorí ọ̀rọ̀ Yorùbá Nation. Torí tá a bá ṣiṣẹ́ fún olóṣèlú ńgbà míì, tá a bá ṣe wá ní àtijọ́ olóṣèlú, ẹ wo orú nǹkan tó gbé fún wa nígbà tó wọn tí wọ́n gbé ọ̀rọ̀ wọn fẹ́ gbé kó mọ́ wa lọ́wọ́, wọn fẹ́ gbé kó mọ́ wa lọ́wọ́ dé. Ọgbọ́n tí wọ́n lò ní pé tó wọ́n fẹ́ gbé kó kọ́ lè sáré sọ̀rọ̀ òṣèlú, kọ́ lè campaign fún Sanwó-Olú, ní ọgbọ́n yẹn lọ́wọ́ lò fún wa. And gbogbo wa dẹ̀ ṣe kí ni àgọ́ a dẹ̀ ń sọ fún wọn pé no, you don't have to do that. Ẹ sọ pé kọ́ dìbò fún Yorùbá, ẹ má dẹ̀ dárúkọ ẹnìkan. But òṣèlú ti lọ, ẹsẹ̀ election ti lọ, ẹ jẹ́ ká túbọ̀ ọgbọ́n tún ìtàn máa gbé wá. Ẹ tún sọ bẹ́ẹ̀, ẹ ní àwọn kan wọ́n fi ń cash out, wọ́n fi ń gbowó ni. Ẹ jọ, lórí platform, àwọn èèyàn mélòó ni wọ́n ń gbowó? I will go back to Koiki Media. Reason kí Koiki Media fi ń gbowó, ó ti sọ fún yín láti day one, and ó ti ń gba owó before kó tó wá sí Yorùbá Nation. Is a company and only more than 20 people tó ń ṣiṣẹ́ fún un. Tí ẹ̀yin ò bá support ẹ̀, báwo ló ṣe fẹ́ sanwó òun òṣìṣẹ́ yẹn? Heritage náà ní TV station, wọ́n ń sanwó sí ìta every month. Ẹ jẹ́ mọ̀ pé UK la wà yìí. Tí wọn èèyàn ò bá support wọn kọ́ gbé advert wá, báwo la yẹ fẹ́ sanwó? Mò ń fi dá yín ní ojú lájọ́ tí mo ti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ Yorùbá Nation yìí, mo kàn máa ń ṣe private magazine fún Gbẹ̀du magazine ni. Èyí tí mò ń ṣe, tí mò ń tà, mi ò ṣe for the past 4 years. Mo ṣe ń rò ní pé ní ọdún yìí I have to do one. Èyí tí mò ń ṣe, tí mò ń tà, tí mò ń gbowó tó yẹ kí n máa fi gbowó wọlé, mi ò lè ṣe. Why? Because of Yorùbá Nation. Mọ́tò mélòó láti sọnù sínú Yorùbá Nation? Èèyàn mélòó ló ti kú sínú Yorùbá Nation? Ọ̀gbẹ́ni yẹn wá sọ̀rọ̀ bì kan, ó sọ̀rọ̀ bì kan, ó ní Yorùbá, ó ní Ìgbòho, ó ní ó ń gbowó lọ́wọ́ politician. Mi lè play bẹ́ẹ̀ because ó gùn gan. Ó ń gbowó lọ́wọ́ politicians ni pé ńgbà tí wọ́n block ọ̀nà ẹ̀ ló wá sínú Yorùbá Nation. Ṣé ẹ̀yin ti mọ iye tí Ìgbòho ná sínú Yorùbá Nation ni? Àbí ṣé èmi àti ìwọ ó lè gba nǹkan tí wọ́n ṣe fún Ìgbòho kò ní kí wọ́n dẹ̀ ṣe máa dùn? Ibi tí Ìgbòho wà lọ́jọ́ tí ò ní, ṣé ìwọ lè fi family ẹ lẹ̀ àbí èèyàn ẹ kò ṣe? Torí èmi mọnú family Ìgbòho tó sọ fún Ìgbòho pé tí Ìgbòho bá fi Yorùbá Nation lẹ̀, ọ́n lè disown ẹ̀. Òun ní gbogbo àbọ̀tà tàbẹ̀ sí ń bú tá à ń ṣe pé fún àwọn ọmọ Yorùbá á mọ nǹkan tá à ń ṣe. Kí la dé bọ́tà lórí Yorùbá Nation fún? Kó pọ̀ náà, simple thing ní nǹkan tó ń fún wa jẹ a lè gbà. Nǹkan tó ẹni tó ń fún wa ní owó, instead tó fi fún wa ní owó yẹn, ẹ jẹ́ ká náà ṣe ọ̀nà tá a fi lè rówó yẹn, because owó títí wa ni wọ́n ná jù. Ok, tẹ́ bá dẹ̀ mọ̀ pé ẹ fẹ́ ká dúró pẹ̀lú yín, ẹ tọ́jú àwọn ọmọ wa, ẹ tọ́jú àwọn ẹbí wa, ẹ tọ́jú gbogbo family around wa, kó má sí akúṣẹ̀ kankan. Ẹ fún wa ní iná. Ṣé wọ́n lè fún wa níná Nàìjíríà ni?
Ẹ wo bí tí mo wà yìí, most of their machines, tó bá ní iná tó stand by, wọn ò lè lò wọ́n, because tí machine yẹn bá kú, tó bá ń design lọ́wọ́, ó tẹ̀ bá tún bẹ̀rẹ̀ again ni. Ṣé irú àwọn machine tó ń ṣe bí, ṣé wọ́n lè gbé lọ ṣiṣẹ́? Ṣé ó lè ṣiṣẹ́ Nàìjíríà? Àbí factory wo ló wáyà sí ní Nàìjíríà tó máa dúró ní Nàìjíríà láìsí iná? Mo mọ̀ nígbà tí mo ṣiṣẹ́ Concord, mo bá generator ńláńlá méjìlá ní mẹ́ta pàápàá. Bí kan bá break down, wàhálà ni, torí NEPA máa múná lọ nígbà tó múná lọ. So tí àwa kan bá ń ṣiṣẹ́ kárakára, tí àwọn kan dẹ̀ ń gba owó, then there is a trouble. Ibi tí problem ti wà gangan nìyẹn. Mi ò ní nǹkan tí brother yẹn sọ right, nǹkan tó ń sọ all right, is at the edge of the right of some people, because àmọ́ wọn kan tó yẹ pé owó lọ́ fi ń cash up tó fi ń gbà, àmọ́ wọn kan tó fi ra lé, àwọn kan tó fi ra mọ́tò. Mo mọ̀ wọ́n, but brother yẹn dárúkọ níbì kan pé Koiki fún Yorùbá Nation ra lé. Irọ́ ni, that's false. Kò fún Yorùbá Nation ra lé, kò dẹ̀ fún Yorùbá Nation ra mọ́tò. Mo mọ̀ Koiki dáadáa, I can talk about him, torí nígbà tí wọ́n kọ́kọ́ gbọ́ statement yẹn, mo jáde, mo bí léèrè pé, "Wá àbúrò, nígbà ó ti ra mọ́tò, ó ti ra lé?" Ó dẹ̀ ní, "Bàbá, ẹ ṣáà mọ̀ bó ṣe ń lọ." Mo mọ Koiki dáadáa, kò lè purọ́ fún mi lórí yẹn. Mi ò dẹ̀ mọ́lé ẹ̀, mo tó sì ń gbé ká tó bẹ̀rẹ̀ Yorùbá Nation, bẹ̀rẹ̀ ló sì ń gbé dọ̀là. Èmi yìí ni mò ń ṣèǹjilé bó ṣe wù mí. Koiki ò ṣèǹjilé láti ọ̀tà ti bẹ̀rẹ̀. Mo lè dúró fún, mo mọ ilé ẹ̀, mo mọ ìyàwó ẹ̀, mo mọ Koiki ò tẹ̀ ní mọ́tò. Koiki is not driving. Ìjọba tí wọ́n fẹ́ gbọ́ yẹn ń kọ́, èmi ń drive now, I change cars bó ṣe wù mí, but Koiki is not driving. And Koiki have a Koiki Media. Kọ́ gbẹ̀dú tèmi ní, mi ò ń gbowó lọ́wọ́ anybody. I do my business out there. So tí àwọn kan bá wà láàrin wa tó ń fi Yorùbá cash out, tó fi ní àwọn tó kù lára, ẹlẹ́dàá ọmọ máa rí wọn, Ọlọ́run rí wọn, because àwọn yẹn ló ń da ìrìn àjò yìí rú. Ordinary star tó fúnyàn lórí ibi yìí, ẹ̀yà mi, I can't remember yẹn kan fún mi star rí. Mo dẹ̀ ní star tó roll lọ ní ìsàlẹ̀ kínní mi, mo dẹ̀ ní account mi tó roll lọ bẹ́ẹ̀ mi. Ẹni tó fún mi lówó nínú Yorùbá Nation for these 4 past years, ìyá lọ ju mẹ́ta àbí mẹ́rin lọ, and the highest they gave me is £100. And sọ́tẹ̀ tí fún mi £100 lé ní, wọ́n fún mi £100, sọ́tẹ̀ fún mi £100 lé, maybe £50. Àwọn ìyá àgbàlagbà tọ́lá máa bá mi bless yẹn, máa pè mí ní, "Bàbá yẹn, mo ní nǹkan kan fún mi, £20." The only way owó tó máa sọ́dọ̀ mi, tó lè wá sọ́dọ̀ mi ìgbà tí máa ń ṣe rally UK, ta dẹ̀ ní ìdówó láti ná, tó bá dá £500, a dẹ̀ máa need up to £1,000 láti ṣe rally, ewu ara mi ni máa tó fi kún. And mo wà nínú world media, Yorùbá world media, a máa ń dáwó ń bẹ̀, a máa ń help èèyàn níbẹ̀. So everything tó bá wá sí ọwọ́ irú àwọn báyìí, we round it back into the Yorùbá Nation. Bọ́dà mi tó sọ̀rọ̀ yẹn ní tó bá ń gbọ́rọ̀ mi, mo fẹ́ kó wò dáadáa. Àwọn tó ń lè máa gbáwọ́, àwọn ọlọ̀tẹ̀ àárín wa, mi ò níwọ̀n sí o. Mi sọ pé nǹkan tó sọ yẹn wrong, but ó dárúkọ wọn kan tó yẹ kó respect, tó yẹ kó disrespect. No matter what nǹkan tó bá ṣẹlẹ̀ láyé yìí, ẹni bá ti jáde lórí Yorùbá Nation tó bá sọ̀rọ̀ sí Ìgbòho, onítọ̀hún ti ń ṣe Ọlọ́run. Mi lè fẹ́ kó bọ̀dá mi yẹn ṣe Ọlọ́run, mi fẹ́ kó ṣe Ọlọ́run, torí èmi tí mo jókòó yìí, mo mọ nǹkan tí Ìgbòho sọ fún mi pé òun ti rà. Ẹ wo ilé ẹ̀ tó parẹ́ now. This boy is no be small boy now. He get house for UK, then so for Germany. Ìyàwó ẹ̀ ní ilé, àwọn ìyàwó ẹ̀ ò gbé wọn gbé mi rent, wọn ní ilé tó ń dẹ̀ mí sọ pé òun get fún wọn ni. Ó lè get fún wọn tó lọ́wọ́ olóṣèlú o, ó ṣiṣẹ́ fún olóṣèlú yẹn kó tó fún ní owó yẹn ni. So tí a bá ń sọ pé àwọn kan wà tó ń cash out lórí Yorùbá Nation, mi ò sọ pé bẹ́ẹ̀ kọ́. Ààrẹ inú ẹlòmíì tó jáde dápẹ́ everyday ló ń jáde tó ń fowó Yorùbá Nation ń gbà. I know them. Àdẹ̀mọ́ wọn kan tó yẹ pé owó kíní wọ́n fi ń ṣe láì fún wọn. Ìpolówó lásán lọ́dọ̀ mi orí ẹ̀ pé àwọn kan cash out yẹn is a very funny thing. Yes, I will say some people are cash out, but àwọn wo ló ń cash out? Who are those people that they are cashing out? Àwọn tó ń cash out, if you can come online, tell us pé èèyàn báyìí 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 ló ń cash out, èèyàn báyìí báyìí, we will be happy to know them. But nǹkan tèmi ń sọ, tó Lúgbẹ̀dú sì ń sọ di ọ̀la ni pé Yorùbá Nation, reason tá a ṣe fẹ́ gba Yorùbá Nation, a ò gbà because a fẹ́ máa jayé. Àwa fẹ́ gbà because gbogbo nǹkan la lè control. We be able to control in our life. Èyí tó máa ń bè mí ní jù ń bẹ̀ òun ni pé kí Yorùbá diaspora báyìí sórí Yorùbá diaspora, pé kí àwọn kan jókòó kọ́ bẹ̀rẹ̀ sí gba owó láti ibì kan. No, àwọn kan ṣe Nàìjíríà, we know them, but àṣírí wọn túgbà tó yá. But fún àwa tá ò ṣe, wọ́n ń bà wá jẹ́, and we are begging them, don't rely on Yorùbá Nation. Go out and do your business and use Yorùbá Nation for your part time. Tí máa ń drive lọ́ngbà mi, mo wà lórí fóònù tí mò ń ṣe broadcast, tí mò ń ṣe nǹkan oríṣiríṣi. Ẹ wo bí tí mo wà yín sìn, I've said it before, inú mi dùn láti wá síbí, láti wá wo nǹkan tó ń ṣẹlẹ̀, because many things are happening outside the world. Àwọn olóṣèlú wa, wọn kì í wá rú bí, wọn kì í rírun nǹkan báyìí rí. Ìjọ́lẹ̀ tó fẹ́ ṣe ni tó bá tó 6 months tó máa ní election, kán kówó lọ sí Nàìjíríà, kán kówó fún yín, ẹ̀yin mugun, ẹ̀yin ọ̀dẹ̀, ẹ̀yin dìdìrìn, kẹgbàá kẹlẹ́ dìbò fún wọn. Ó tún di next 4 years. Ẹ wo election tó kọjá lọ. See the way they come to us, see the way people deceive us, see the way they use propaganda on us, just all pé ẹ dìbò fẹ́ nìkan. Yóò mú àwọn kan béèrè lọ́wọ́ mi pé, ok, nígbà tí Yorùbá ti débẹ̀ sí, ṣá máa stop Yorùbá Nation? Yorùbá Nation, no, we are not stopping, we are not stopping. Tinubu débẹ̀, ó débẹ̀ fún orí ara ẹ̀. We will still be continue to talk about Yorùbá Nation until tá a bá tún gba Yorùbá Nation yẹn. Àná wa dá gbogbo wa sí, àdẹ̀mí wa sí. Tinubu wà ń bẹ̀ fún political area tiẹ̀, ó lè fẹ́ ṣe area tiẹ̀, ṣe Yorùbá Nation tiẹ̀, kò ní meaning. But fún àwa, we stand pé ọ̀nà Yorùbá Nation yẹn, we will not bend back and we will not turn back from it. Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. Most of us, family, friends, wọ́n say no, pé no, àwọn ò fẹ́ kíní kan, àwọn ò fẹ́ gbá, àwọn ò fẹ́ àwo, àwọn ò like wa ká máa ṣe, but we don't listen to them. Do we know how many people that are not talking to us because of our Yoruba Nation? We know it. And the people that are not talking to us, they refuse not to. Ẹ wò, ẹ má bínú, I won't be able to read the thing because tí ma ti ń ka nǹkan tó àrùn kìíní, ó máa ń confuse me. So we people, tá bá ti bẹ̀rẹ̀ sí ṣe nǹkan kan, ó máa ń confuse, oh, it bring us back, and we people refuse to talk about it. We refuse to back back, and we will always refuse to do that, because nǹkan tá à ń sọ yìí is the only way out for we Yorubas, is the only way out, because if we can get it, we pray we can get it, then things will be easy for every one of us. Our way of life will be easier. Our way of life will be easier, and everything we do will be our own alone. We don't have to wait for one government, or we don't have to wait for one Fulani kan láti sọ nǹkan tá a fẹ́ ṣe fún wa, because ọwọ́ tá a wà ń sìn aláti dóde Fúlàní kejì kó sọ ọ̀nà tá a fẹ́ gbà fún wa. Ṣé ó dẹ̀ make sense sí? When you are waiting for ìwọ Yorùbá, you are waiting for a Fulani man to tell you what to do. You are waiting for a Fulani man to direct you to where you are going to. Does it make sense? Because we don't want that. We don't want the Fulanis to control us. We want to be controlled by ourselves. We want us to control our wealth. We want us to control our water. I want us to control our railway. We want us to control our land. See the last system the Fulani were planning, pé local government kind chairmans, àwọn ló máa control láti Abuja. That is part of them taking off our nǹkan tí ó yẹ ká darí when we can do it more better than them. Wọ́n mú yàn ní police station ní Kétu, ó ṣẹ̀, wọ́n ní kó gbé wá sí Abuja. Tàá pé Fúlàní lọ gbé lọ, ní lójútùú case ẹ̀ mọ́. Tàá pé Yorùbá àbí Yíbò ni, wọ́n máa gbàgbé onítàn sínú prison ni. And we said we are tired of that kind of rubbish. That kind of rubbish, we are tired of it. That's why we are saying that, listen, ladies and gentlemen, if we can get our own nation, if we can get our own nation, it makes sense to us. And we are big enough to have our own nation. We are big enough to have it. We didn't have to rely on these Fulani people or we go back to them, stay with them or anything. No. We are allowed, we are big enough to have our own nation. We are big enough to do our own things. Before Nigeria come in, before they agree on these people to have us in Nigeria, we have Yoruba land, and Yoruba land have been doing fine. Yoruba land have been doing fine before they bring their own madness and they take over everything from us. And when you get this kind of voice note that I've just played, if you're just coming in, you can rewind it back and listen to it later. You got the voice note, you will be touched and you'll be You won't be happy with what you are doing. But the truth is that we are in it. We are in it and we are not going back. And when we say we are not going back, no matter what you say about it, no matter what you say about it, we are not going back. Because you can't push us to go back. Because a ti ń ṣe láti ọdún yìí, kẹ́nìkan wá dé ń sìn, kó ní ẹ, you have to go back. So possible ni? No, it's not possible. We are not going to go back. We are going to stand there. We are going to do what we have to do. We will do what we have to do, and then after that, we will make sure we do our best. We will do, you people. You people do. Oh God. Ẹ mummy, ẹ jẹ́ n pè yín padà. Ẹ wà níbi iṣẹ́, máa pè yín padà. Ọ̀rẹ́ máa ṣe. Everybody want to make their own comment and blame us. You don't commend the Baba Akintoye or the graduation congratulating Tinubu. It is not reality part. As far as I know, Baba Akintoye did not campaign for Sanwo-Olu because Baba Akintoye did not talk about Sanwo-Olu. It's other people that talks about it. Ṣé kò yé yín, ẹ̀yin ọmọ yẹn Onítìrí? Baba Akintoye ò sọ̀rọ̀ nípa Sanwó-Olú. Tó bá rí bẹ́ẹ̀, I will tell you it's like ìgbọ́ tí Baba Akintoye sọ̀rọ̀ nípa ẹ̀. So it's just Baba Akintoye have his right of doing whatever he wants to do. And you that you are writing to have the right of doing what you have to do. So me, I have the right of doing what I have to do. What I know is that I come out, I didn't come out because of Baba Akintoye. I didn't come out because of Ìyá Onítìrí. I come out because what I believe in. And I'm telling you what I believe in. And I'm going to do what I believe in. You understand me? If you believe it, Ìyá Onítìrí, good luck to you. If you believe in fully Baba Akintoye, good luck to you. But I stayed in the middle. When I see something wrong, I will tell you it's wrong. Baba congratulating Tinubu, I don't know where he comes from. I don't know what is happening. And I don't know. Baba nìyẹn. Baba nìyẹn. Baba, when I started Yoruba Nation, I don't because of Baba start Yoruba Nation. You understand me? Baba nìyẹn. So those of you that come in into this Yoruba Nation and you come in through because of somebody and you stay because of somebody, ẹ̀yin gangan lẹ ní problem. Èmi ò dúró nítorí anybody. Ìyá Onítìrí o, bàbá Akíntóyè. No, mi ò dúró nítorí anybody. Tí Onítìrí bá ṣe nǹkan tó wrong, ẹ mọ̀ mí ní kíákíá ni màá sọ fún wọn pé, "Ìyá Onítìrí, what you did is wrong." Nígbà tó ń ṣe nǹkan tó wrong, mo jáde, mo sọ. When Baba is doing what's wrong, I came out and said about it. So Baba writing letter to Tinubu and congratulate him and tell him about Yoruba Nation, I don't know where it comes from. Òun ni leader, no more as a leader. And when he do something wrong, we all have the same right of calling him that, "Baba, why tẹ ṣe kọ lẹ́tà?" So a ní láti jà lórí yẹn ká bú wọn. Bàbá, bá tẹ ṣe kọ lẹ́tà, kò yẹ kẹ́ kọ́ àbí nǹkan kan gbá kan bẹ́ẹ̀ yẹn. So I need to get ara wa right mi because a fẹ́ sọ kíní the nation pé ẹ èmi ẹnìkan ni mo tẹ̀lé. Èmi ò tẹ̀lé anybody. I come in here because of myself, because of the people I see tí wo ò rí, tí wo ò care for. That's why the prayer I came in for. Side mo ti ń bọ̀ nìyẹn. Mi ò wá láti side kí n support anybody. Mo dúró lórí ẹsẹ̀ mi. Àmì Olúgbẹ̀dù, I stand on my feet and I repeat myself. Tí bàbá Akíntóyè bá ṣe something wrong, I will say it straight away. Ìyá Onítìrí, when he do something wrong, I told her. Ó lè má like mi, kò ní meaning sí mi. Ó lè má ní meaning sí mi, kò ní meaning sí mi, ní ò kàn mí. Either you like me or not, kò ní nǹkan kan ṣe pẹ̀lú mi. So ìyá ọmọ Onítìrí, please stay aside. I didn't come here because of that. Now, the reason why I'm here is that people that cash out, people that are cashing out, and people that are insulting people on this Yoruba Nation, ẹ̀yin lè fa ìrìn àjò ìsẹ́yìn. Cash out, insulting people, A leader tó mọ̀ pé àwọn èèyàn ń búyàn lẹ́gbẹ̀ẹ́ yẹn, tí leader yẹn ò lè mú ohun onítọ̀hún kó bónítọ̀hún sọ̀tọ̀ ọ̀rọ̀, that's a bad leader. Anybody tó bá ti wá sínú ibi, tó bá ti ń búyàn, tó dẹ̀ wà lábẹ́ ẹnìkan tó nítọ̀hún wà lẹ́gbẹ̀ẹ́ tí ò sọ̀rọ̀ pọ̀ onítọ̀hún pé stop cursing people, that leader is a bad person, because we need to know our rights. Ọmọlúàbí la pera wa, ọmọlúàbí la pera wa. Tá a bá dẹ̀ ti lè dúró pẹ̀lú ọmọlúàbí, ká ṣe nǹkan pẹ̀lú ọmọlúàbí kódà, because èmi ò mi ò rán ẹ kó wò mí, tí wọ́n bá wò ẹ kó má wò mí, mi ò rán ẹ, but òótọ́ ọ̀rọ̀ máa drop ẹ̀ níjọ́ kan. Ẹ̀ mú òótọ́ ọ̀rọ̀ ẹ̀ jáde, ẹ̀ lò, ẹ̀ mú jáde, ẹ̀ lò òótọ́ ọ̀rọ̀. You can't stop me from saying it, you understand me? Bàbá o ọ̀ ìyá o, kò sí nínú problem nínú data tèmi. What we are doing is looking for Yorùbá nation. And nínú North West ẹ, bàbá yẹn sọ pé ẹ ibo láti fẹ́ lọ gba Yorùbá nation? Ibo láti fẹ́ gba Yorùbá nation? Tí bàbá bá kí Tinubu, bàbá ní mind ẹ̀, ó lè kí Tinubu because ó fẹ́ kí Tinubu sọ̀rọ̀ nípa Yorùbá nation. Ó lè sọ, ó lè kí. Good afternoon, my brother jare. Ó lè kí, ó lè sọ because of that. Ẹ wo ńgbà tó ń campaign fún Sanwó-Olú, mo bọ́ta, mo ní tabatẹ̀ yẹ kẹ́ ká campaign fún yàn. Mo sọ, mo ní bọ̀bọ̀ ẹ kí ló kẹ̀ tí ń jẹ́ Gbọ́láwọn kan náà pè nàbí Débọ̀ àbí kí ló ti ń jẹ́, pé òun ló yẹ ká campaign fún because ó ń sọ̀rọ̀ pa Yorùbá nation. Mo nígbà gbogbo yóò gba abẹ yẹn lọ, ẹni fẹ́ gba Yorùbá, wọ́n fẹ́ gba Yorùbá, ilẹ̀ Yorùbá mọ́ yín lọ́wọ́ lẹ náà jù sí lẹ́yìn náà dẹ̀ wọ́n, ẹ̀yin náà dẹ̀ wọ́n, ẹ̀dẹ̀ bẹ̀ sí ń lò ó, inú yín dẹ̀ ń dùn pẹ̀lú yẹn. But at the end of the day, at the end of the day, ṣé ẹ̀yin ò rí pé àwa fúnra wa a jẹ́ kíkiní náà kó yí sẹ́gbẹ̀ẹ́ kan ni? Nígbà tí àwọn neighbor tó ní candidate tó believe little bit nínú nǹkan tá à ń ṣe, tá a dẹ̀ pàkíyèsí sí pé wo bọ́bọ́ yìí máa ní ẹ̀jẹ̀ Biafra tó ń lọ́ máa kàbí tó fẹ́ gbà lu wọn, ṣé ẹ ò fi pé ó yẹ ká ju bóyin sọ̀nà bẹ̀ yẹn? Èmi ò ní ká dìbò fẹ́ anybody o, bọ́mọ kan sọ nǹkan tó ṣẹlẹ̀ tó wà ládùúgbò yẹn ni. Sanwó-Olú kò rí títí wá rò. Àwọn tí Sanwó-Olú tó wá bá mi, mo sọ fún ọ, mo ní tí Sanwó-Olú bá ti lè aláwọ̀ àwa láti ṣe rally l'Ékòó ní tó báyìí mi nìyẹn, ká pariwo Yorùbá nation l'Ékòó, kí ló dé tí ì ṣe ní bọ́tà, tí ì ṣe ní dìbò fún? But àwọn èèyàn wọn ò ṣe bẹ́ẹ̀. Àwọn èèyàn wá refuse láti béèrè question, láti put us sí a very tight corner. Wọ́n fẹ́ very put us in a very tight corner. But kí ni gbogbo wa fẹ́ ṣe? Gbogbo akọ̀dákẹ́ náà ń wòran. À ń pè ẹ, ẹ má gbé kè mọ́ wa lọ́wọ́. Ìwọ tó lọ sí school, tó wà educated, ó wá ń sọ pé Yíbò fẹ́ gba Èkó mọ́ ẹ lọ́wọ́. Ó surprise mi o. Ẹlòmíì lọ́ọ̀yà, ẹlòmíì doctor, ó ní doctorate. Ah, mo dẹ̀ ń fi yé wọn pé ìlú tèmi wá yìí, India ní prime minister wa kẹ̀, ṣó lè gba London mọ́ gbogbo wọn lọ́wọ́ ni? Ah, ẹ bá yẹn lọ tán, yẹn lọ tán sìn. Àwa dúró, àwa ń wò, àwa dákẹ́. Àwọn kan, nítorí pé wọn ò rí jẹ mọ́ nínú Yorùbá nation lóòótọ́, wọ́n dẹ̀yìn, wọ́n lọ ń ṣe nǹkan míì. Yes, mo mọ̀ wọ́n. Because they didn't see enough money in Yorùbá nation anymore, they walk away. Ṣé ayé nìyẹn ni? Ìwọ tó jí láàárọ̀ ọjọ́ kan tó ní Yorùbá nation ló fẹ́ mú ẹ̀ kó ṣe, ó ti sáyìn pé Yorùbá nation ń mú ẹ̀ kó sọ fọ́wọ́ èèyàn, kó campaign fún Yorùbá nation, kò mí ní pé anybody máa fún ẹ ní owó náà. One of the reasons tí movement tó fi backward òun nìyẹn, because tí plans bá wálẹ̀, tó bá gbé plan nílẹ̀, when we are planning the plans, àwọn kọ́kọ́ máa dédé pè ní wọ́n á ní ẹ tó bá fẹ́ ká lọ síbẹ̀, ẹ wá fún wa lówó láti lọ. Do we have to pay you? Do we have to pay you to do what you have to do for your fatherland? Do we have to support you to come out and get your things that belongs to you? So ibi bẹ̀rẹ̀ láti miss ẹ̀, torí pé àwọn kan wà tó yẹ pé they ready to fund everybody that want to do anything. I remember in the beginning, ẹ ogun náà máa fi gbà ètò àwọn ẹ̀kọ́ fi sáà ní ẹ̀mọ́dẹ̀ lógún àti ti bá yín. Mo mọ̀ pé àwọn kan ṣe mistake last year, wọ́n ní last year lọ́ máa gbà. Mo dẹ̀ sọ wọn pé báwo lẹ ṣe fẹ́ gba Yorùbá nation ní last year? Ẹ mú gbó ni.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ bẹ́ẹ̀, mú bàrágà pa yín ni. Kí ni plans tẹ́ ti ṣe sílẹ̀ tẹ́ fi fẹ́ gba Yorùbá Nation ní last year? Ọ̀nà wo lérò pé fẹ́ gbígbà láti gba Yorùbá Nation last year? Àwọn wo lẹ ti bá sọ̀rọ̀? Ṣé wọ́n ti ń gbé case yín lọ sí parliament? Ṣé president tẹ̀ ti gbá ó ti náà ń gbọ́rọ̀ yín rí? Ṣé ilé president ti kẹ́ látẹ̀yìn? Àwọn kan ní ogun náà fẹ́ fi jà. Àwọn ológun yẹn mi mọ́tọ́ ti wá o, pé táwọn ò bá jà, òun ò lè gba Yorùbá Nation. Wọ́n yẹn ó dà pé ogun wọ́n sick lórí, àwọn yẹn sick lórí, pé táwọn ò bá jagun, àwọn ò lè gba Yorùbá Nation. Ogun wo lẹ̀ ń jà? A ní kẹgbẹ́ 2 million people rally lẹ̀ kí gbogbo àtakú síta. Ẹ̀ ń sọ̀rọ̀ ogun, ẹ̀ ń sọ̀rọ̀ wàhálà. Tẹ́bí bá pa gbogbo wa, tẹ́bí pa yín dé orí, wọn ò ní kọ́ yín tẹ́ máa fi dún wájú lé yín, wọn ò ní ẹ̀ka kọ́ yín. Ṣé bí à ń sọ fún yín sí yẹn ń ṣàkọ́ wọn á ní kẹ́lómi ṣe rally, wọ́n máa dúró dowó láti abroad bí kò fún wọn ní owó. Ọ̀rọ̀ yín sú mi gan. Àwọn tó wà ní abroad, ṣé ni pọ́wọ́n yẹn ń káwọ́ lórí òkè ni? Ẹlòmíì jókòó, ó rely fully lórí Yorùbá Nation. Yeah, mo agree that tí wọ́n bá rówó gbà mọ́, ara máa ta wọ́n. Ẹ ṣe jẹ́ ká ṣe kí nìkan lórí Yorùbá Nation, kọ́ tẹ̀ má fẹ́ anybody lẹ́ni mọ́, ká máa tí Yorùbá Nation máa lọ. But tó náà, wọn ìyá wa tó wà ní abroad, tó ti tó 30 years níbẹ̀, wọ́n fẹ́ wálé, wọ́n dẹ̀ rò pé tó bá fún ránṣẹ́ sí kíní yìí máa tètè ṣe ṣe lẹ́yìn gbowó wọn tẹ́ fi ń para. Àwọn kan wà ní abroad tó yẹ pé wọ́n ti lò 30 years, 35 years, wọ́n ti kọ́lé sí Nàìjíríà, kò sí security fún wọn. Àwọn yẹn láti sáré ṣe nǹkan tó fẹ́ sáré wálé, àwọn yẹn sáré send owó, kí lẹ́yìn máa fi ṣe ẹ̀ fi para. Ẹ̀yin tẹ̀tẹ̀ wá ń bí tẹ̀sí believe ní one Nàìjíríà, à ń sọ one Nàìjíríà, à ní kí Ibo wá ṣe president, governor yín, ara ń ta yín. Even though nínú one Nàìjíríà tá à ń sọ náà, ọdún wo ni Ibo ti ṣe president gbẹ̀yìn? Èmi yìí, tá a bá gba Yorùbá Nation ní 4 years, àgbàdo àká ti gbà. Tá a bá gbà, èmi yìí wà náà tó máa campaign fún Ibo ní the next 4 years pé ọ̀hún lẹ́ẹ̀kan jẹ president. Ó yára after 8 years ni. Tẹ́ bá ń pè one Nàìjíríà, kí ni ètò tẹ́ first gọ́ọ̀mẹ̀ntì yìí kan ṣe fún yín as one Nàìjíríà? Ẹ̀yin tẹ́ wà lórí òṣèlú, tẹ́ fẹ́ ká tẹ́ wà lórí Yorùbá Nation, mo sorry, kí ni plans tẹ́yìn kọ́kọ́ ń ṣe? Ètò owó lẹ́yìn kọ́kọ́ gbélẹ̀? Ta lẹ́yìn tí comfort kò wọlé? Àwa kan wà tẹ́ pé ṣe la lose owó sínú Yorùbá Nation yìí. Mo mọ nǹkan tí mo gbé wọ Yorùbá Nation, mo dẹ̀ mọ nǹkan tí mo ń ṣe ń sìn, mo mọ nǹkan tí mo ń ṣe ń sìn. But most of us, wọ́n wọlé wá aṣọ olóṣèlú, wọ́n fẹ́ fi olùṣèlú kó yín ní èrò lọ nígbà òṣèlú. Ẹ̀dẹ̀ gọ́ fún wọn, ẹ gọ́ fún wọn, ẹ gọ́ fún wọn, ẹ gọ́ fún wọn. So kí la wá sọ níbi tá tó ń dùn? Brother wa tó sẹ́ni kíní yẹn, ó mọ nǹkan tó ń sọ because ó ti rí àwọn kan tí wọn láṣọ lára tẹ́tẹ́lẹ̀ tó kí gbà tí Yorùbá Nation ni wọ́n bẹ̀rẹ̀ sí wọṣọ. Nígbà tá a máa bẹ̀rẹ̀ Yorùbá Nation ni, mo mọ àwọn èèyàn tí mo support pé ẹ máa lọ ṣe program, ẹ máa wọ̀nyí, ẹ̀yin náà ẹ máa lọ sọ̀rọ̀ nípa ẹ̀. Mo mọ wọn tó tá pé wọ́n á tún rè sówó ra kọ̀ǹpútà, ra fóònù fún ọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation ni. Wọ́n ṣé gọ́ọ̀mẹ̀ntì yín ṣó like yín? Ṣé gọ́ọ̀mẹ̀ntì yín rè sówó fún yín? Ṣé gọ́ọ̀mẹ̀ntì yín wo ọ̀nà ọ̀dọ̀ yín? Ṣé gọ́ọ̀mẹ̀ntì yín rí ti yín rò? Àwa dúró, àwọn kan wá bẹ̀ sí insult àwọn tó ń ṣe dáadáa láàrin wa. Ẹ wá rán gọ́ọ̀mẹ̀ntì lọ, ẹ rán gọ́ọ̀mẹ̀ntì lọ kọ́ máa lọ ní àwọn èèyàn lára. Àwa ara wa àti wá ń ṣépè fúnra wa. Ìwọ tó bá ti rówó gbà lórí iṣu ẹ, lẹ́yìn ìgbà tó bá lo 12 hours tó rówó gbà, ara ta ẹjọ́ kejì, wà wá ṣépè. Àwa kan ara èrò pé kí èrò máa bá wò wá, nítorí pé a fẹ́ kí 200 people máa wò wá lẹ́ẹ̀kan náà. Kí ló kọ́ mi pẹ̀lú 200 people? Kí ló kọ́ mi pẹ̀lú 300 people? Tápẹ́ yẹn mẹ́ta péré mo fẹ́ wàásù fún, tèrè mẹ́ta ẹ jẹ́ bá mi kú fún yẹn mẹ́ta, ó jẹ́ yẹn 12. Ẹ jọ bẹ́ẹ̀ lè ṣe nìyẹn. Ẹ má jẹ́ ká wá nǹkan àwọn èrò tí ò wúlò. Ẹlòmíín inú wa nítorí YouTube wọ́n ra èrò rẹpẹtẹ. Ẹ jọ, tẹ bá watch mi, tá ẹ bá ti sọ, ẹ sọ láti gbẹ̀du, èmi á jáde máa sòtọ̀ ọ̀rọ̀. Àwọn ẹ ní láti dá owó, àní pè yín lówó kẹ wá dá owó.
But nǹkan tó yẹ ká máa ṣe fúnra wa, òun ni ká máa support business ara wa. Business tá à ń ṣe, ká máa support ẹ̀. Lọ́jọ́ tí mo ti bẹ̀rẹ̀ Yorùbá Nation, mi ò gba contract ẹ̀ kan lórí Yorùbá Nation nìyí. Ìta ni gbogbo ẹ̀ ti wá, which is not nice, which is not nice. Ó yẹ ká máa support ara wa ni. Business tí wọ́n bá ń ṣe, kó gbé wá ká bẹ́ẹ̀ polówó ẹ̀. Ìtẹ̀mí náà ń ṣe, kí wọ́n náà bá mi polówó ẹ̀. Ṣé àṣebẹ́ẹ̀ ni Yorùbá Nation náà? Do we do that? Do we? You didn't have to give me money, but you can support my business. Do you do that? Have any one of you do that to any one of us? Àtúnṣe àwo bẹ̀ èpè lẹ́tí máa fi ránṣẹ́ sọ̀wọ́n ẹbí yín through us. Ẹlòmíì àṣepè èpè tí mo ti gbọ́ láyé mi ní àárín Yorùbá Nation 4 years yìí, mi ò gbọ́ ní 20, ní 50, ní 39 years of mine, torí mi ò ń gbọ́ ìpè. Mi wá láti ìdílé elépè. But nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn kan máa wà tó máa cash out lóòótọ́. Not every one of us is cashing out, but mo wọ tó ń wò mí, tó ń gbọ́ mi, má lo ọ̀wọ́n yẹn kó fi make a decision títí ẹ̀. Ìwọ lo ọ̀wọ́n yẹn kó fi make a decision pé I want to be one of the great people, I want to be one of the best people among them, I want to be people that will invite people to Yorùbá Nation. Àwọn ìtàn èèyàn tí à ń jẹ́ pọ̀ náà. Mo náà wọn tí mo ń pè Nàìjíríà all the time, mi ò pè wọ́n rí kí náà wà. Ìyà jíjẹ nìyẹn náà. Ẹbí tí mo wà yìí, wọn lè mú náà bẹ́ẹ̀ lọ. Iná bẹ́ẹ̀ ò lè ṣẹ́jú, wọn dẹ̀ ló generator, wọn dẹ̀ ló generator. Iná wọn ò ṣẹ́jú mà, iná wọn ò ṣẹ́jú. Ní tí mo ti wá ń lu yìí mi ọlọ donkey years mà, àdúgbò kan péré ni mo lè lọ tán múná lọ lẹ́ẹ̀kan ẹ̀ẹ̀kan. Mo lè lo 4 years ládùúgbò yẹn. Ìkọ́kọ́ ṣe náà, wọ́n dẹ̀ paná ẹ̀ fún 5 minutes. Wọ́n paná fún 5 minutes, gbogbo ayé dẹ̀ gbọ́ pé wọ́n paná, because ní ọjọ́ kejì ó jáde nínú news pé ní àdúgbò báyìí báyìí báyìí, they have a black out for 2 minutes. 2 minutes nìyẹn, not sọ pé ìlú tí blackout máa wà fún 24 hours. Yeah, mo mọ̀, we have said it, some of our politicians use them and they allow them to use them. So the problem tẹ́ bá ní some of our politicians use them, I disagree with them. They themselves, they are a politician. Politician ni wọ́n, wọ́n mọ̀ mọ̀, they know what they are doing, and they came among us and start destroying, blind, lying, blowing what they say supposed to blow. They among us come there, they do what they have to do láti fi ṣe nǹkan. Tí má gbé fóònù yìí sí, tí má rìn round, you will see machines, printers that wọ́n ní ìdí iná 24 hours. Àwọn tẹ̀yìn lọ ń queue fún, tẹ̀ ń dìbò fún, ẹ ò force wọn kọ́ tọ́nà fún yín, ẹ ò force wọn kọ́ fún yín free education. Hundred hundred million táwọn APC gbélẹ̀ nígbà tó fẹ́ ṣe president, ẹ bú ká tàdúgbò yín ni pé olórí ibú ìwọ 100 million kólẹ̀ tí wọ́n ná 100 million fún ará àdúgbò ẹni. Look at when the election is coming, see all the money flowing left and right. Tí wọ́n ṣe tún block owó tó, bí Buhari ṣe block owó tó, sí amount of money tó sì ṣì ń gbé kiri. Tó bá block owó kọ́, gbogbo owó Nàìjíríà náà bá fi ṣe election tán, tọ́mọdé ti fi ṣe tán. Mo fẹ́ bi yín léèrè question kan. Owó tọ́nà tẹ̀ ń gbà, níbo lẹ́rìí rò pọ́n ti máa rí padà? Oh. Ní Nàìjíríà ni mo ti rí councillor àbí chairman àbí senator àbí governor tó ṣí secondary school tó pé tó ná bastard owó. Secondary school lásán tó ṣí, wọ́n á ṣí clinic tí kò sẹ́ni equipment níbẹ̀, wọ́n á ná enough, wọ́n á ná gbowó, wọ́n á fi ṣe charity, wọ́n á fi ṣe show up. Wọ́n dẹ̀ sọ, wọ́n ní irú nǹkan tó ṣẹlẹ̀ sí Sanwó-Olú. Sanwó-Olú ò ní láti campaign tó bá ṣe dáadáa lẹ́kọ̀ọ́. Yes, tí Sanwó-Olú bá ṣe dáadáa ní Èkó, kò need láti campaign gbà tó ń campaign yẹn. I think that will be a big lesson for him anyway. Lesson wo? Last 4 years ẹ̀ ló ń lò nígbà yẹn. Tó bá wù kó ṣe nǹkan, tó bá wù kó má ṣe nǹkan, kò kàn mọ́. Ó tẹ̀lé mú gbogbo yín, kó du gbogbo yín bẹ́ẹ̀ ni máa fẹ́ lò pàdé next 4 years. Ó ti gain nǹkan tó fẹ́ gain. But tó bá ṣe dáadáa ní the first 4 years, eré tó ń sá kiri, tó di barber, tó di church warder, tó di mechanic, tó di cab driver, tó di gbogbo ẹ̀yẹn, you don't have to do it.
But because he refused to listen to the people, he refused to do the right thing, ló ṣe end up sínú nǹkan tó end up sí yẹn. And we are not telling you what's the best thing for you. The best thing for you is to have your own Yoruba nation. Control your wealth, control your riverside, control your people. Have a tourism coming in. Put your security down. By surrendered by us, lead by us, not lead by Fulani. Fulani have nothing to offer you. Fulani have nothing in their head. The only thing they have in their head, they know how to make sure they got the power. If you come to that one, Fulani is A1. They make sure how to get to the power. But look at Fulani. Look at what they did last time. When they used Tinubu, they dump him. When the second election is coming, the second time is coming for Buhari, they pick up Tinubu again. They bribe him. They give him everything he wants. He did the second one for them. And now they dump him. When he wanted to come for president, you will know what àmọ́ nǹkan tó rà kó tó lè gbà kó ṣe ẹ kó gbé kó win ní election, pé kó win ní pé kó lead the APC lásán. You know what he bought and you know how much he spent. Even though for him to win the election, you know how much he spent. Now what they are saying now is that wọ́n lè má gbé fún wọ́n ní wọ́n ní gbé fún. Wọ́n mọ̀ pé tóun bá gbé fún, Yorùbá nation máa dìde straight away ni. They knew that, so they will give it to him. They won't do that kind of mistake pé kó má gbé fún. They will not do it. Prayer tèmi ni kó má gbé fún, so that iṣẹ́ táwa ń ṣe à lè rí result straight away. But they won't play it. They won't play that game. I won't support him. People will say I don't like him. I like Tinubu, especially his wife. I wish I have a wife like him. Yeah, Remi, rude woman yẹn. Ó rude, but she's a nice woman. Ó dúró tọ̀tọ̀ fún ẹ̀ ní. I love her for that. But rudeness ẹnìkan ni mi like. But I can't say òun ló mọ nǹkan tó ń fèsì rọrùn tó wà lára ń díẹ̀. Because àwa Yorùbá aburú gan. But apart from her, ó dúró tán ni. Ó dúró tán. Nígbà tí Dino tẹ̀ ń bu, ó dúró tán pẹ̀lú Dino ni. Torí orí ẹ̀ ní Dino ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ó dúró tán ni. But kí la fẹ́ sọ? Ó ní pé when we are in this movement, àwa tá à ń ṣe pẹ̀lú inú kan, we got to understand it pé inú kan la fi ń ṣe. Don't bring your business. You can bring your business into Yorùbá, yes, but tí ó bá tó bá support ẹ ni ò mean pé ọ̀tá ni ọ́. I heard a story one day tí màá nìkan sọ òun gbé kinní kan fún bàbá Akíntóyè, wọ́n gbé sí orí kinní kan nígbà tó yẹ kán ṣe, wọn ò ṣe. Because of that, ó hate Akíntóyè. Wọ́n á ń béèrè pé ṣé bàbá, ṣé torí yẹn ṣe wọnú Yorùbá nation ni? I understand some people coming to Yoruba nation to do their business, to let people to know them. I know that some people do that. But not every one of us. Not every one of us are ready to do that. We want to make ourselves, we want to make, but we want our children coming in the back to become somebody. Come enjoy ara wọn. Yeah. Tí wọ́n bá fún Tinubu ní ticket yẹn, wọ́n mọ̀ kí Yorùbá nation máa stand. So wọ́n lè ní pé kọ́ máa swear in. Tí wọ́n bá swear in, we are happy. We will be the most happiest person in the whole world. Tí wọ́n bá swear bá Tinubu in. Wọ́n swear in lẹ́ni, wọ́n swear in kò stop Yorùbá nation títí wá. We will still continue on this Yorùbá nation. We will still be talking about this Yorùbá nation until we get there. Most of us tá a jọ bẹ̀rẹ̀, gbogbo akọ́lẹ̀ wà láyé mọ́ sí. Some of us is there, wọ́n ti kú. Àfihàn wọn, but they did their own. Ìwọ̀n bá tán lè ṣe, wọ́n ṣe. But you that you are watching me, don't rely your life on Yoruba nation. Go out there and work and use your spare time for Yoruba nation. That's how you do it. Ṣebí ibi tí mo wà, mi ò sí nílé mi. Data mi mo lò, mo ń sanwó every month now. I pay every month. I buy things every month. Tí wọ́n fẹ́ ṣe rally, I drive down to rally every month. Every time tí wọ́n fẹ́ ṣe rally, I drive down there. But you tó wá ń fi wá collect, you tó ń fi wá make money, ìwọ kọ́kọ́ ló ń fa ọwọ́ Yorùbá sẹ́yìn. Ẹ̀yin kọ́kọ́ yẹn lọ́dẹ̀ ń pẹ́ ní ọ̀dàlẹ̀. Tó bá wá ọ̀dàlẹ̀, ẹ̀yin yẹn kọ́kọ́ ní ẹ̀yin tẹ́ ń fi wá pa, Tẹ́ fẹ́ fi wá kérò jọ, or tẹ́ fẹ́ fi wá mọ̀yàn, or tẹ́ fẹ́ fi wá di celebrity, àbí tẹ́ fẹ́ fi wá di millionaire, ẹ̀yin gángan ní ọ̀dàlẹ̀. Ẹ̀yin gángan ní èèyàn burúkú ní Yorùbá. Ẹ̀yin gángan ní Ọlọ́run máa bi léèrè pé kí Ọlọ́run máa bi yín léèrè, because àwa tá à ń ṣe pẹ̀lú ọkàn kan, tá à ń ṣe pẹ̀lú inú kan, tá à ráyè gbogbo rubbish. Do you know how long sometimes we have meeting for? In a day, we can have three or four meetings. Meetings tó ń sanwó fún. We go for meetings online. Line wa ni na, kì í ṣe line Yorùbá Nation. It's our own money, it's our own time, it's our everything. Anyway, I need to start bringing it down because I have to get out of here for 4 o'clock. 4 to be sharp. I have to get out there for 4 o'clock. But if you are watching this program, please help us share it. Ẹ̀yin tẹ́ ń cash out lórí Yorùbá Nation, please, it's time for you to stop that rubbish. Tẹ́ bá tẹ̀ wá ń cash out, tẹ́ ń ná owó yẹn, tẹ́ fi help àwọn èèyàn, ó make sense. Ó make sense. Ó make sense. But tẹ́ bá ń cash out because you want to become a millionaire, you want people to know you, you want, no, you're doing the wrong thing, bro. Because people tó mọ̀ ẹ́ yẹn kò make sense. But if you can do it to support people, to support other people, ẹ wo àṣẹ Yorùbá Nation sí, can we mo sọ pé ìlú kan láti ra mọ́tò kan àbí láti ra nǹkan kan tó make sense? Àbí even though Baba Akíntóyè tó wà ń bẹ̀, ṣé à ń fún salary? Èèlò ló wà nínú treasury wa? Last time tí wọ́n ṣe tán gba owó, ṣé a ti béèrè pé èèlò ló wà ń bẹ̀? Ṣé owó yẹn tó wá lò? Ẹ́ ṣó tó wá lò? Come here, my brother. Ṣó tó wá lò?
They pack. No, I'm not sitting down. Hello, guys.
No, sit down, sit down, sit down.
Because They're packing, and I need to make sure I finalize some deals.
This is some my big brother, Heritage. Well, he's saying On Àjọ wa ń bí, we are having a
Hello, everyone. We're having a fun. We're having a big fun.
Yeah.
Right. Business model is going to increase next year. Not next year, this year. Because we have some few more equipment coming in that will make, and some beautiful out of this world T-shirt we're making. Right.
But what I'm saying is all these machines we are seeing here, all these machines we are seeing here, how will they be able to use them in Nigeria? Tó máa múná lọ?
No, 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 no. People use dedicated light for this one.
Yeah.
They won't use NEPA for this. You use NEPA for this, it's going to ruin it. You understand? And this is why we want Yoruba Nation. This is why I've been saying that people need to clamor for Yoruba Nation more than anything else, because you can make a better living. Bro, you will make a far, far better living. People don't know what they're missing by saying one Nigeria. You're not gonna go anywhere with one Nigeria, because they're not gonna bring all these things. They don't want you to do something better for yourself. Look, this broadened my horizon today. In the last 3 days, I have learned so much. So much. I have a Yoruba Nation T-shirt that's coming up next week, right? You will see it on my show. It's not for sale. I'm making it for myself. But if people now want it, they might say yes. And it's not only Yoruba Nation. It can be for anything. It can be for party, for birthday, for weddings, for anything. You understand? So I don't understand why people are clamoring for stupid things. They're clamoring for stupid things. Let me tell you, today, in the last 3 days, it has cost me maybe 400 or 500 pounds to come to this show because I stay in a hotel, service apartment, in the last 3 days, yeah. But I have gained more than 10,000 pounds worth of knowledge. Seriously. Everything is changing. My business model is changing. I will make more money in the next 1 month or 2 months. I will start making more money. Not from Yoruba people alone, but from everybody. You understand? And okay, look at this. Look at this cup, this flax. From next week, we're gonna be making these flags. And it is, go and get it quickly before they close. Right? Yeah. You will be surprised how much things you can make. You will be surprised how much money you can make for yourself and your family. You'll be surprised you will not have to rely on anybody again to give you money. You understand? We can do so much, so much for you. I don't know how to explain it.
But don't worry, watch out. By next week, Wednesday, when the machine arrives, you'll be surprised. By next week, Wednesday, the machine will be arriving. When the machine arrives, we're gonna set them up. When we set them up, you're gonna see me on the show wearing a different. I will be in a different world. I will be in a different world. Look, someone that has a little bit of money and they're looking for business, this is the kind of event there needs to be. And with a little bit of knowledge, I graduated from normal screen print, yeah, ink and scrooge and mesh is what we used to do before. It is this event in 1994 that changed everything to digital. You understand? It changed it to digital. I was able to do more things. I was able to make more money. I was able to do better stuff for my own people. That is why when you see the quality of my T-shirt, you will be shocked.
Nígbà tí mo méjì pẹ̀lú Ọmọ mi méjì. Ẹ̀ ó lọ síbi wọ́n kó pé ẹ̀kan mọ́.
You'll be shocked.
Méjì ló jẹ́ kí mi ẹ̀kọ́ ló ẹ̀kọ́ mọ́ ọdún kìíní kejì.
You understand?
Méjì náà mo ní.
You don't understand what you're missing by staying in that Nigeria contraction. You don't understand. And can I tell you one thing? It doesn't matter who is there, as long as they don't open up the market, as long as there's no security, as long as there's no constant flow of electricity, as long as there's no good roads, as long as there's no good health, which they're using to turn you guys into Almajiris. Until they start turning people into Almajiris. And can I tell you one thing? So many of these leaders that we follow, even in Yoruba Nation now, they don't want Yoruba Nation for real. Because they might be learned, they might be exposed, they might have been everywhere in the world, but they still don't have the audacity to say, "I want to make sure that everybody is comfortable." Until we have that mentality, say, "I want everybody to be comfortable." Gbedu does not even know about this project, this exhibition. I get here and I say, "Oh boy, please come. You're gonna see how you can improve your life. Your life is better before, but come and improve it. Come and see what you can do to make more money. Come and do things." In the show I did earlier on, I interviewed one of the gentlemen there. I've been seeing the man for the last 22 years. For the last 22 years, I've been seeing the man. So, and I said, "What do you think people will benefit by coming to this kind of event?" And he tell us what they can benefit. You will benefit the amount of knowledge you will take home, even if you're not buying anything. You will become more wise. Your head will be thinking properly. You have a orí ẹ máa wú, orí ẹ máa pé, wàá ṣiṣẹ́ tó dáa.
Orí ẹ máa It's just because you see when you see everything over here, Baba, is that the electricity in Nigeria is my problem. No matter how you have a machine like, look at this small machine, they put £39,000 on it, yeah, almost £40,000, and you now have to spend extra money to run it because of electricity in Nigeria.
No, electricity. Let me tell you, things in Yoruba land are going to change. Even the government know, the governors, the senators know things are going to change. My prayer is we get Yoruba Nation within the next 4 years.
But can I ask you one question? I'm going to put it to you. People are saying, how are we going to get that Yoruba nation? Are we going to do it by war? Or are we going to do it peacefully? What way do you think, your own opinion? Because my opinion, I will say it before yours here. My opinion is that we have to still work with these politicians to get Yoruba nation. Because we need to take it to parliament, and after parliament, we need to open it up. Maybe some Yoruba want it or not, the way we do it here. Do you understand? That's my own opinion.
Okay, let me come in there.
Yeah.
Right? The structure of Nigeria will not allow that to happen.
Why?
Because when you take it to ratification in the House, in the Senate, the Northerners will stick that they don't want us to separate because they have more voting rights. Do you know how much they have more? Even if they don't have more, if you have equal, equal, they will still, the Northerners will dance to the tune of their own people. But there will be some Ọmọ Àlè Yorubas that will still vote against Yoruba nation.
Don't you think that is the easier way for us to start with?
No, And I said something before we do ask that question, that my prayer is that we get Yoruba Nation within the next 4 years. That's my prayer. I want us to get it this year, right? There's some few things I'm not going to discuss here, obviously, because it's not for public consumption. There's so much plan going on in the background to make sure that we don't continue suffering like this. The suffering we have to stop. Sorry, my English is it was on almost something. So, by the suffering has to stop. The sufferness has to, there must be a full stop to it. You understand? And we're doing, I personally, I will do everything possible to make sure it stops. Some people that doesn't know anything will say, "Ah, Heritage ọ̀dàlẹ̀." Heritage is ọ̀dàlẹ̀ because they don't have knowledge, they don't have wisdom, they don't even know anything. They will come here and want me to say everything that is going on in the background. We cannot reason for our enemy. By saying everything that you're doing in the background and everybody is hearing, they're seeing it, you're telling your enemy this is your plan. Go and block it. So we don't want anybody to block our plan.
Okay, Baba. Thank you, Baba. You can go on your business and let me just finish this one. Anyway, that's Heritage, my brother Thomas. Thank him for bringing you. But ṣe kí brother máa ṣe nìyẹn. He saw me, he called me and said, "Gbedu, come down here. Let's do business together. Come and see what is going on." That is ọmọ Yorùbá dáadáa. That is ọmọ Yorùbá rere. If it's somebody else, he won't want me to see what is going on. If I can read, and Gbedu máa ní business ti tẹ̀. But my brother is not like that. He's being one, and that's what they call. Anyway, I have to bring this program to the end because me to like to run around to pick one or two things before I go. But the truth is that a kì í ṣe ọ̀dàlẹ̀ and we are not wasting our time. People cashing out on Ikaloba, they should stop it. We have a lot to offer. And people that think they're going to stop Yoruba Nation now, we are not stopping. Trust me, àṣẹ ìbẹ̀rẹ̀ ni ìwọ tó bá ti sú ni kò sẹ́ńpẹ́. Anyway, anyway, anyhow, anyhow, tó bá fẹ́ ṣe yes, ìwọ tó bá ti sú ni kò sẹ́ńpẹ́, we just started. Tinubu débẹ̀ o, kò débẹ̀ o, we just started. Anyway, thank you very much for watching this program. Please help me share, share, share. If you not subscribe, please subscribe. Ẹ bá mi tẹ like, kẹ bá mi thumb up, like, thumb up, kẹ tún tẹ aago so that tí bá ti wá next time, màá lè ẹ lè rí notification mi. Please help me press like, thumb up. If you did not do that, just like you don't want to hear me talking, you don't want to hear what I'm saying. But nígbà míì, inú ọ̀rọ̀ márùn-ún tí máa sọ, ẹ̀ẹ̀kan lè jẹ́ òótọ́ ọ̀rọ̀. Thank you very much. And I say thank you to everybody that watching me. Thank you to my wife. Thank you to my kids that give me the chance. Thank you for everybody around me. I love you all. I love you all, Yoruba Nations. I love every one of you. I want you to go out there and keep talking about Yoruba Nation. Forget about the people carrying out, shopping out, making money, or deceiving us. Forget about them. Those ones deceiving us, they're deceiving themselves. I'm sorry to say this. Àwọn tó náà máa gbà last year, wọ́n ṣe mistake ni. And mistake tí wọ́n ṣe, they know they do the mistake. And if you're on my platform, I was asking them, báwo lè ṣe fẹ́ gbà last year? But trust me, the truth is that we are on it. And it's not going to happen tomorrow. Anybody that said to you, you get Yoruba Nation tomorrow, the person is lying. He is lying. He or she is lying. We are on it. Tó bá kù díẹ̀ ká gbà, you yourself, you will know. Tó bá kù díẹ̀ ká gba Yorùbá Nation, you yourself that you are watching me, you will know. Èmi Olúgbẹ̀dú said it. Tó bá kù díẹ̀ ká gba Yorùbá Nation, you yourself, you know that pé ó kù díẹ̀ ká gbà. Tí wọ́n bá ṣe ń béèrè lọ́wọ́ ẹnìkan péjọ ọ̀la máa gbà á ní ọ̀nà sì pẹ́ gan-an. But tó bá ti mọ̀ pé ah, a ti débi tá a ti fẹ́ gbà á, then you will see what will happen. Thank you for watching. God bless every one of you. As I always say, wọn tó bá sórí show mi tó bá ṣépè fún mi, èpè yẹn orí ẹ̀ ló ń padà sí. Kò sí bó ṣe lè ṣe mo wọ́n ọ̀nà yín. Don't swear for me. Once you swear for me, you go back to your head. Orí ẹ̀ báyìí ló máa padà sí sórí ẹ̀ àtòrí àwọn ọmọ ẹ̀. Thank you very much. Thank you very much for watching me. Mo dúpẹ́ o. Mo mọ̀ lóore o. Love you all. Love you all. Love you all. Kọ́lọ́n dá gbọ́ sí kọ́lọ́n bless gbogbo wa. God will bless every one of you. Please always remember, no going back, Yorùbá Nation. Bye.